Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó kíkẹ́ ayọ̀ o, ó gbẹ̀yìn ìyá ẹ̀, ẹjọ́ kẹ́ bọ́ ẹgbẹ́, ó gbẹ̀yìn ìyá ẹ̀, kò í sì, ẹ̀ máa bú ọmọ tó kú lójú ìyá yìí. Wọ́n gbẹ̀yìn ìyá ẹ̀, ó tún jọ lórí ọmọ. Ẹjọ́ kẹ́ ọmọ kíkẹ́ ayọ̀ láyọ̀. Ẹgbẹ̀yìn ìyá ẹ̀.
Ológun bá àwọn ìjà nílé pé àwọn ọlọ́pàá ìyàwó lọ́wọ́ abẹ́rẹ́.
Alhamdulilayi.
Kéèsì. Kéèsì.
Ẹ ká tún sẹ́yìn, ẹ ká mú. Ẹ ká tún sẹ́yìn ká lè rí ìyá, ẹ ká tún sẹ́yìn ká lè rí ìyá. Ẹ ká tún sẹ́yìn ká lè rí ìyá.
Ẹ fọ̀nà sílẹ̀ báyìí o. Kámẹ́rà inú ẹ̀ bá sún sẹ́yìn kámẹ́rà. Kámẹ́rà ìwọ̀nba lè máa ṣe máa jẹ fún aláyè sà. Ẹ lè kábà ibi tí ìsàlá ẹ yẹ kó kọjá. Ako, Ako. Oya, ẹ fún aláyè.
Oya, let's move gently. Please move back gently. Oya, oya, oya. Lórí ọmọ bá jẹ́.
Comot for.
Go now.
Eyo, na.
Ẹ kí àlàyé.
Hey.
No go. Go make I give you. Oya, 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 just go back. Oya.
Which kind bad head this man carry come to visit me today? This na bad head. You collect key say you dey go and since you wan help me bring something for GRA. You go, you no go anywhere. The guy collect the key, disappear. Yeah,
It's okay. It's okay. Ọkọ free rẹ, ọ̀rẹ́ ti free.
Oya, oya.
Ọ̀rẹ́ free yẹn lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.